Èyí ló ṣokùnfà ìpínyà láàrin èmi àti ọkọ mi, Bíọ́lá Adébáyọ̀. Ààyìn làwọn ọ̀rẹ́, ojúlùmọ̀, olólùfẹ́ àti àwọn ẹlẹgbẹ́ arẹwà òṣèrébìnrin ilé wa dúdú pẹ́lẹ́ńgẹ́ nni tó ń fi ètò rẹ̀ tó pè ní Talk to B ṣe ìrànwọ́ fáwọn ènìyàn, ìyẹn Bíọ́lá Adébáyọ̀, nígbà tí wọ́n gbọ́ ipò tí ìdílé àti ìgbéyàwó obìnrin tó máa ń ṣe jẹ́jẹ́ náà wà. Bíọ́lá tó kéde wípé ó ti lé lọ́dún kan dáadáa tóun àti ọkọ òun ti pínyà, àti wípé àwọn méjèèjì làwọn jọ ń tọ́ ọmọ wọn tó dà wọ́n pọ̀, ní ọ̀rọ̀ rẹ̀ bá àwọn ènìyàn lójijì nítorí wọn kì í fi ìgbéyàwó wọn ṣe afẹ́fẹ́ yẹ̀yẹ̀ lórí ayélujára gẹ́gẹ́ báwọn gbajúmọ̀ tó kù bí wọ́n ṣe máa ń ṣe. Obìnrin tí Ọlọ́run padà fi ọmọkùnrin kan ta lọ́rẹ lẹ́yìn tí wọ́n bá gbé oyún náà látàrí ìjákulẹ̀ tó ń bá pàdé lórí ọ̀rọ̀ ọmọ bíbí sọ wípé ẹ̀dùn ọkàn ló jẹ́ fóun wípé òun ṣe ọ̀nà láti wá ojútùú sí ìṣòro àwọn ènìyàn, ṣùgbọ́n níṣe lòun máa ń bá ẹkún sùn lójoojúmọ́. Obìnrin táwọn ènìyàn mọ̀ ní olórí pípé ẹ̀dá yìí, ẹni tó tún nífẹ̀ẹ́ Jésù tí kì í sì fa wàhálà rárá yìí, kò déédé kó ọkọ rẹ̀ tàbí ipò tí ìgbéyàwó wọn wà jáde bí ọmọ ọjọ́ 8 láti bà á jẹ́ tàbí bá a jà nítorí tí wọn kò fẹ́ ara wọn mọ́, ṣùgbọ́n tó jẹ́ nínú iṣẹ́ tó rán sí ọkùnrin náà láyàjọ́ ọjọ́òbí rẹ̀ ní ọ̀rọ̀ ti hàn síta. Tòun ti bẹ́ẹ̀ náà, níṣe làwọn ènìyàn ṣì ń yin Bíọ́lá wípé èèyàn kan tó gbọ́n ni, tó ní orí pípé, tó sì mọ bí wọ́n ṣe ń mú ọ̀rọ̀ ní pẹ̀lẹ́, nítorí pé ó gbìyànjú láti fi ọ̀rọ̀ náà pamọ́ láì fi hàn sáyé láti ọdún 2024 tí nǹkan kò ti jọra wọn mọ́ láàrin àwọn méjèèjì. Ọ̀pọ̀lọpọ̀ òjò àdúrà fún ire, àánú àti ìtọ́sọ́nà Ọlọ́run ní Bíọ́lá rọ̀ fún ọkọ rẹ̀ àtijọ́ yìí. Ó ní, "Mò ń ránṣẹ́ oríire ọjọ́òbí sí ọkọ mi àtijọ́ àti bàbá ọmọ mi. Mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bá ọ gbé. Mo gbàdúrà wípé wàá máa rí àlàáfíà lọ́nà àjò rẹ. Ọlọ́run yóò túbọ̀ máa tan ìmọ́lẹ̀ sójú ọ̀nà rẹ, yóò sì bùkún fún ọ kọjá ohun tí o gbà lérò lórúkọ Jésù." Lẹ́yìn èyí ni Bíọ́lá ṣàlàyé wẹ́lẹ́wẹ́lẹ́. Ó jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé kì í ṣe àṣìṣe ní ọkọ àtijọ́ tí òun pe Dádì Asha tó jẹ́ bàbá ọmọ rẹ̀. Ó ní, "Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ ohun tí mo sọ dáadáa. Èmi àti ọkọ mi ti pínyà láti inú oṣù kẹrin ọdún tó kọjá, ṣùgbọ́n a gbà á lérò láti máa fi sùúrù àti òye tọ́ ọmọ wa ọkùnrin àtàtà tó jẹ́ ohun gbogbo fún wa ni. Sí gbogbo ẹni tí eléyìí bà lọ́kàn jẹ́, mo bẹ̀ yín kí ẹ má bínú. Ó wu èmi náà wípé kí kinní ọ̀hún ṣiṣẹ́, àmọ́ ó sàn kéèyàn wà láàyè láti dúró sọ ìtàn náà. Ẹ jọ̀ọ́, ẹ fi wá sínú àdúrà yín. Nígbà tẹ́mi ń làkàkà láti mú inú àwọn ènìyàn dùn lójoojúmọ́, lóròòru ni mo máa ń fi omi ẹkún rin pílò mi láti bí oṣù 14 sẹ́yìn, ṣùgbọ́n mo rí agbára láti ọ̀dọ̀ Kristi tí ó nífẹ̀ẹ́ mi títí láé, tí ó sì fira rẹ̀ fún mi. Ẹ jẹ́ kí a kọ́ bí wọ́n ṣe ń ṣe dáadáa sí ọmọlàkejì. Ẹ ò mọ ohun tí olúkálùkù ń là kọjá àfi tí wọ́n bá sọ ọ́ síta. Ẹ sọ fún olódodo wípé yóò dára fún un, àlàáfíà o." Báyìí ni Bíọ́lá sọ ipò tí ìdílé rẹ̀ wà fáyé gbọ́. Àdúrà àti ọ̀rọ̀ ìmúlọ́kànlé ni púpọ̀ ènìyàn ń ṣe fún un. Ọ̀pọ̀ ló sì ń kọ à pé àbí àwọn kò rí nǹkan tí obìnrin náà kọ dáadáa ni, àgàgà àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀. Ká rántí pé lọ́jọ́ 27 oṣù kẹrin ọdún 2021 ní Bíọ́lá àti ọkọ rẹ̀ Olúwaṣèyí Akínrìndé ṣègbéyàwó alárinrin. Lẹ́yìn ọdún 2, ìyẹn lóṣù kẹrin ọdún 2023, ni Ọlọ́run fi ọmọkùnrin kan ta wọ́n lọ́rẹ látara ìgbésẹ̀ ìmọ̀ ẹ̀rọ kan tí wọ́n ń pè ní surrogacy, èyí tí wọ́n fi máa ń bá ènìyàn gbé oyún rẹ̀ títí tí yóò fi bímọ. Èyí wáyé látàrí ọ̀pọ̀ oyún tó bàjẹ́ mọ́ obìnrin náà lára àti ọ̀pọ̀lọpọ̀ IVF tí wọ́n fi ń gba ẹyin obìnrin àti ọkùnrin láti fi oyún sí obìnrin lára tó forí ṣánpọ́n. Bíọ́lá kéde lásìkò tóun àti ọkọ rẹ̀ ṣègbéyàwó wípé kò ju bí oṣù 6 táwọn jọ fẹ́ra wọn lójú ọ̀nà lọ nígbà tóun mọ̀ wípé òun ni ọkùnrin náà fóun, nítorí púpọ̀ nǹkan ló pa àwọn pọ̀ táwọn jọ máa ń ṣe gẹ́lẹ́ bákan náà. Gbogbo èyí wáyé lẹ́yìn tí àjọṣepọ̀ òun àti ọkùnrin kan tó ń jẹ́ Ọlá tó fi orílẹ̀-èdè UK ṣebùgbé kùnà ni.
Ọdún 2013 ni wọ́n ṣègbéyàwó bòńkẹ́lẹ́ lókè òkun. Lẹ́yìn náà ni Bíọ́lá fi Nàìjíríà sílẹ̀ láti lọ́ọ́ máa bá ọkọ rẹ̀ gbé lọ́hùn-ún. Àmọ́ ìròyìn tó jáde nígbà náà ni wípé ọ̀rọ̀ genotype, ìyún oríṣìí ẹ̀jẹ̀ kan náà tí wọn kò lè fẹ́ra táwọn méjèèjì ní, ni wọ́n sọ wípé ó fòpin sí ìgbéyàwó náà kó tó di wípé wọ́n ṣe àyájọ́ ọdún kejì ìgbéyàwó wọn. Àmọ́ ṣá o, Bíọ́lá àti ọkọ tó bímọ fún un ti fira wọn sílẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àdúrà táwọn ènìyàn ń gbà fún obìnrin tó pàdánù màmá tó bí nínú ọdún 2025 yìí ni pé Ọlọ́run yóò dúró tì í, yóò bá wo ọmọ náà ní àwòyè, yóò sì jẹ́ kí ó ní àlùbáríkà tó pọ̀.